Káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀. A máa play ẹ̀ fún yín. Ẹ̀wọ̀ ẹni ló jáde tó tún pẹ́ẹ́pẹ́ẹ́ àṣírí. Àwọn àṣírí wo lẹ́ni yìí tún? Kí ló fà á tẹ́ni ibi táwọn àṣírí tó le tó báyìí? Ẹ wo gbogbo ẹlẹ́mọ̀ náfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ lórí ìkànnì wa lẹ́ni. Tó bá yẹ kí ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ dá àkọ́kọ́ ni, ẹ bá subscribe, kẹ́ like, comment, kẹ́ share. Ẹ lè máa jẹ́ àǹfààní content yìí ní ìgbàkúgbà lórí pé tá a bá fi léta, ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ mo sọ pé fídíò wọn lẹ́ẹ̀ta máa play fún yín, fídíò náà rèé, ẹ ká jẹ́ gbádùn ẹ̀.
Wọn náà ẹni ṣèbó lórí wọn ní high blood pressure. Atiku is on high blood, is on medication. Then you can have heart attack at any time. Then wọ́n ṣe lọ primary, ibi tó ń ṣe lọ ṣe pọ̀, ṣé wọ́n lè dàbí Tinubu ṣá, tó kó party pọ̀, tó dẹ̀ win? Ṣé ẹnu òkòkò, ẹnu òkòfo, ṣé ó máa jó nàmùnàmù? Ṣé wọ́n jì ní ìdòwò tó ń fẹ́ lò? Ṣé owó tó ń jí Nàìjíríà náà fẹ́ lò? Ẹ jẹ́ kó kọ jáde. Let them bring out the money. So then our association here is amalgamation of brain damage people. Amalgamation of damaged brained citizens.
ADC.
Association of damaged brain. Àwọn tí brain ni wọ́n bàjẹ́, tó ní fault citizen. Wọ́n ti kóra àwọn jọ pé àwọn tó ń bà lóyè jẹ́ rè. Àtìkù ń pa alápàtà. Ẹ wo nǹkan tó bá sanjọ́ kan ní sínú ìwé bàbá Àtìkù. Ṣé ẹ ti parẹ́ ni? Ẹ̀yin tó wọ́n ẹjọ́ ṣiṣẹ́ tímọ́tímọ́.
Igbákejì ẹ̀.
Ẹ wo nǹkan tó kọ. Ẹ mọye ìgbà tí Àtìkù gbé Ọbásanjọ́ lọ sẹ́wọ̀n ni, tó gbé lọ sí ilé ẹjọ́. Àtìkù is a spoiler. Ẹ rántí bó ṣe kó bá chief judge pẹ̀lú meeting tó lọ ṣe ní Dubai. Jẹ̀bi Àtìkù ti wá, ó ti wá sí party ADC, ó ti wá sí party Tinubu rí. Then orí comment tí Tinubu, tí Ọbásanjọ́ kọ nípa Tinubu, ó ní, "If you are looking for tactician, if you are looking for a good politician, go to Bourdillon." Ṣé yẹn ti it's more or less
Endorsement.
Endorsement ni. Then àwọn tó ń sá ti bí torí El-Rufai ó fẹ́ mínísítà wọn fún ló bẹ̀ sí tó di ọmọ ẹ̀dẹ̀sì tó wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Ṣé gbogbo ilé wọn ló fẹ́ wá síbẹ̀ ni? Then Obi kẹ̀tí ò ní school cert. Lẹ́nu ọjọ́ 3 yìí, ó lọ síbi kan tó ń ti ṣe bá dé bí wọ́n invite ẹ̀. Kò síbi tó bí òkè lọ sí mortuary nìkan ni ò tí ì lọ, láti lọ jẹ́ káwọn tó wà ní mortuary mọ̀ pé òun lè sáàbù kú. Ló bẹ̀ sí gbé rice àtẹ̀ràn káàkiri. Ṣé bọ́n ṣe fẹ́ govern Nàìjíríà nìyẹn? Ṣé yẹn ló fẹ́ jẹ́ kí bitumen? Ṣé Òbí mo yí àwọn tó wà ní Anambra nígbà tó ṣe governor ní Anambra, school mélòó ló ṣí? Ó lóun ti gbowó fáwọn school of nursing bẹ́ẹ̀ sì kó máa bá yẹn yí, torí gbà tí ìyàwó Tinubu ti lọ́bẹ̀, òun náà ti tó lọ́bẹ̀. Ṣe ẹ̀ káwọn yẹn dìbò fún Òbí ò lè wọlé l'Anambra. Lẹ́yìn tó bá rò pé òun máa tún kó vote àwọn Igbo àtàwọn traders wá sẹ́kọ̀ọ́, àwọn Igbo mọ nǹkan tó ju wọn rí lẹ́yìn ìbò tó lọ sí ní tí máa àníkọ́ wọn lọ́gbọ̀n àsọmọ àníkọ́mọdé má ṣe kí ni kó má ṣàbẹ́ tó tóbi bò tó bá ti nírun tó máa cover ojú ẹ̀, ẹ jẹ́ kó wọn ti tẹ̀ kí má lè ṣó. Ó lè lóun náà ní eléyìí tó pọ̀ jù, bọ̀ tí irun ló má ta, torí iye irun tó ti dá mọ́bẹ̀ náà dá mọ́bẹ̀. So irun yóò lè jẹ́ stubborn grass àbí grass tí ò grow. So my brother, má tẹ̀ ronú lọ́bẹ̀. Ó ní because in the book of Isaiah 57:10, 11, 12, 13, 14, ó ní tòótọ́ tòótọ́ wọn máa kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run mọ̀ àwọn gidi ò sí ń bẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ṣe tún pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀ wọn náà fi wọ́n inner caucus. Tinubu dẹ̀ tún wá, ó tún nà wọ́n mọ́lẹ̀. Now ká máa retí ọba Ondo. Then ọba Ondo yẹn kẹ̀rẹ́, nígbà tó ń fi hàn mí lójú alábẹ́ ni pé wọ́n tún máa gbé dé bí wọ́n ṣe gbé, wọ́n ṣe drop eléyìí náà ni, but wọ́n lè drop ẹ̀ kó ní safe landing tó wọ́n drop ẹ̀ wọ́ọ́rọ́wọ́. So títí aago 12 àròlé ni wọ́n parí ti Buhari, tiẹ̀ ti kúrò ńlẹ̀. Then ó yẹ kó ti yanjú ti Adétọ̀nà, kó ti yanjú ẹ̀ kúrò ńbẹ̀. So kílẹ̀ lè clear kí ni wọ́n yí ò pẹ́ ká máa palẹ̀ ẹ̀ mọ́. Then lẹ́yìn tí yẹn tún lọ, ọba Ondo máa lọ. Tọ́ba Ondo bá lọ, kó ọba of Lagos. Then kọ́ba of Lagos náà kó lọ máa bẹ gbogbo àwọn tó ti ṣẹ̀, gbogbo àwọn tó ti ṣẹ̀ pátápátá, gbogbo àwọn tó ń yọ̀bọ̀n, tó ń harass, tó ń ṣe gbogbo ẹ̀, àti bó ṣe kówó sí pósí, tó ń ṣe gbọ́ pa àṣẹ lọ, tó ń gbé pa gbogbo ẹ̀ lọ, àtìgbà ẹlẹ́mí ẹ̀ ti bọ́.
Then torí ọmọ Ìbàdàn ni ó force ara ẹ̀ sẹ́kọ̀ọ́ yìí náà ni. Ṣùgbọ́n tó bá yáṣá, tó bá jẹ́ Èkó ló ti dalẹ̀, Èkó náà, ilẹ̀ Èkó ló máa gbé mi. So arántìgbà tó ṣe ilé oògùn, tó ṣe gbogbo ẹ̀ láyé ọjọ́, gbogbo ẹ̀ ti tán sí, gbogbo ẹ̀ ti tán. Ká máa ránṣẹ́ lọ pààyàn, ká máa ránṣẹ́ lọ da nǹkan rú lára, gbogbo ẹ̀ ti tán. Ọba tá dẹ̀ jẹ́ wọn ìgbà wa láfíra wá jọba, kò sọ́ba lọ́rùn. Ó ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. So bí wọ́n ṣe mú yẹn ń sìn, lẹ́yìn táwọn èèyàn bá lọ, wọ́n tiẹ̀ ti sọ látọ̀sẹ̀ tó kọjá pé ó yẹ kí wọ́n kọ receipt, wọ́n máa kọ ticket Abdulsalam sí, wọ́n fi lórúkọ ẹ̀ lọ́wọ́ ń sìn. So má lè sọ time tí ticket ẹ̀ bá máa tó bá máa ready. Plane yẹn ò kì í kún, torí bó wá ṣe gbẹ̀yàn fìyà rẹ̀ jálẹ̀, ó gbẹ̀yàn fìyà jálẹ̀, torí èèyàn kì í gbẹ́ kúrò lẹ́yìn ẹni tó kú. Ó ti wá, ó ti rí tiẹ̀, bó gbé ọ̀rìn báṣubàṣu, bóyá ọ̀rìn jàtìjàtì, bóyá ọ̀rìn lálágbèrè, bóyá ńlá, gbogbo ẹ̀ ó ti débi tó ti máa jẹ́jọ́. So gbogbo ilé tí wọ́n ó dàbẹ́ ni kí èèyàn kú, kẹ́ni Ọlọ́run tẹ sáfẹ́fẹ́ rere. Kí ló kàn yín pẹ̀lú òdì kejì lọ́run? Afẹ́rẹ́ rere kọ́, afẹ́rẹ́ tó dàrú ni. Ẹ wá rò pé wọ́n ṣe ń ṣe jìbìtì ibi náà ṣe jìbìtì lọ́run. You are going to kill and take your cake normally. You cannot eat your cake and have it. Ó ní kí ni ènìyàn débi tóun ti máa dárò ẹ̀?
Àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ẹ́ wò.
Àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ẹ́ wò.
Ìwọ sáà dá a lé onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwọ sì ti fi ògo àti ọlá dé ilé adé. Ìwọ mú un jọba iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgùntàn àti àwọn màálùú pẹ̀lú, àti àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìkẹyìn gbogbo ayé.
Then ó lè tún ṣàlàyé fún wa Ezekiel 14:14, Psalm 11, Psalm 11. In Ezekiel 14:14, ó ní tí àwọn mẹ́ta wọ̀nyí bá padà wá.
Bí àwọn ọkùnrin mẹ́ta Noah,
Mẹ́ta yìí bá padà wá. Noah, Daniel àti Job
tilẹ̀ wà nínú rẹ̀, kìkì ẹ̀mí ara wọn ni wọ́n
Kìkì ẹ̀mí ara wọn ni wọ́n máa lè gbàlà pẹ̀lú iṣẹ́ rere tí wọ́n ṣe. So that's to say, nǹkan tí Joshua sọ ní Joshua 15 ti wrong from 10 pé for me and my family. There is no family in heaven. There is no Nigeria in heaven. They will not accept Buhari as a president in heaven. People made him president. He forced himself to be president. You see the other time when he lost the presidency, he was crying like a baby. Then he eventually said it will result into war. This is a man that did not care for life. He's very good at life consume him, even earlier than this time. You know what the trouble he has even set on this nation? Why are you so worried about Nigerian leaders? They are so callous. They are so wicked. They are so mean. And whenever they even attend that leadership role, devil visited them and locked their mind. Tí wọ́n bá ti gorí oyè, tí wọ́n bá ti fún wọn ní anything, governor, councillor, even councillor Nigeria, wọ́n wá dispatch rider, councillor lásán. Mi ò mọ nǹkan tó agbára ṣe fún wọn nígbà tó ń bọ̀ láyé. Nigerians are too arrogant. So automatically Buhari kú ìyẹn nítorí ẹ yọ mí lójú. Òun ló bí ẹni ó rán iṣẹ́ ni. Ẹni téèyàn kú ní Benue tó ń ta yín, tó ń jẹun, tí ò débẹ̀ lọ wò ó dàárọ̀ là. Ṣèbí ó ló dé bá ó rẹ̀ ọ̀nà. Níbo ló ti rí tó ti gé olódodo kúrò? Ó dé bá Buhari, ó délé wọn lẹ́ni. Ó dàbẹ̀ tó ń kíyàn good morning. Ó ibẹ̀ máa empty lẹ́ni. Ó mọ iye àwọn bàbá, àwọn ilé tí ò ní bàbá mọ́ títí tí Buhari mọ̀ ń pa ẹ̀. Tí Buhari yìí mọ̀ ń pa ẹ̀, tí wọ́n pa wọ́n láì wọ́n pa wọ́n bó ṣe panú fajú. Wọ́n ilé tó ṣe fún Ìgbòho náà. Ẹ̀kọ́ àmọ̀ tank at everything lọ attack citizen. Ah, ó ṣò pé Buhari ò lọ́pọlọ. Ó ṣò rẹpẹtẹ. Ẹ̀yin odi ló yẹ kó sin Buhari sí. Pé kó gbé wọnú Nàìjíríà mọ́. Ìlú ìyá ẹ̀ ló yẹ kó máa gbé lọ ní Nìjẹ́. Ah, inú bí àwọn èèyàn o. Kí lọ́dún 8 ẹ̀ ní ṣe ẹ̀yin tó dé láti Mẹ́kà tó lọ sátìmọ́lé? Kí ni mo ní first wife ẹ wá? Ṣe báwọn èèyàn náà mọ? Ṣe bó bímọ fún? Then níbo ni ìdí àgbọn wà? Wọ́n béèrè kí ló ṣe fún ìdí àgbọn. Nígbà tó wá sí Ọ̀yọ́ tó wá ń béèrè lọ́wọ́ governor, ó ní they are dealing with my people, the Fulani people. Then nígbà tó tún bọ́ sórí orí àléfà.
Ó ní, "I cannot govern with anybody. I don't understand anybody to work with me except if you are Fulani." Ṣé ìyẹn ni father of the nation? Abẹ́ kì í ronú mọ́ ni. Only when beggars died, there is no common sin. It's only the Lord, it's only heaven that bleeded for the death of a princess. That's Julius Caesar, Shakespeare. Only when beggars died, no common sin. You know how many people they have killed? You know how many people has lost their life in Benue, in Plateau, in Ondo State, in everywhere? It was not it was one that orchestrated telling the Fulanis to drop their cordial and go with AK-47. What does that mean? When you give a gun to somebody that has no brain. I don't think you want to ask me anything about Buhari because I would be mad with you. I must be frank to you. It's very painful. When you are using gun to chase somebody that has no gun, it's very, very bad. It shows as if the person has no brain. During his regime, he said all the hunters to come and drop their gun. When you want to renew the license of a gun, they will tell you it's 40,000 naira, but you see, when they give you a receipt, it's just one malam that will only write 4,000 there. Give you just a stupid receipt. And when he lost the election, do you know what pursued Goodluck Jonathan out of government? Boko Haram. What's the meaning of Boko Haram? Do you know MD Yusuf? You know all these people? These are his people. All his agents, like something like El-Rufai. You see what they did to Nigeria? You see what they do to Nigeria? Look at the other president who said he's a peace lover of Nigeria, Abu Salam. These are the people who orchestrated Boko Haram. And we are seeing it tomorrow. Just like how Evans originated kidnapping. Ó dẹ̀ tẹ́ gbogbo Yorùbá yẹn lẹ̀ lọ rẹpẹtẹ bí ìpè ayé fẹ́ parẹ́. Àwọn tó fi sí justice, the other man, kí lórúkọ the other tall man, Malami, owó ọdún tó lò ń bẹ̀ during his regime, owó ọdún tí Emefiele tó ń ṣe wá bá 4 trillion lọ́wọ́ yìí, wòrú governance ẹ̀ kò ní school cert, kò ní kankan, kò ní everything. The other man tó abuse wa, only the person ruling Nigeria is a skeleton. That's Donald Trump. Well, we should thank God we will come one day and we go one day. Second Samuel 44, ní ká rántí pé àwa yóò ṣàkú. Mi ò fi kú yọ o, but nǹkan tó ṣe láàrin àwọn èèyàn burú jáì. Buhari is not a president kò ní kò ń sọ sorry.
So you should not believe.
No, the wife lied. He's looking for a way to buy solace or mercy for the husband. Ṣé wọ́n jọ gbé pọ̀ ni? Ṣé bọ́lá òun respect obìnrin? Níbo ló ti wá rí? Aago wo ló wà lẹ́gbẹ̀ẹ́ ní bẹ́ẹ̀dì ní London? Ẹnu sọ ní gbogbo nǹkan descriptors mi ò like ẹ. Kí lè yàn ń parọ́ fún? Tó bá ti gorí oyè yẹn, èṣù yẹn á kàn bò wọ́n mọ́lẹ̀ ni. Wọ́n á ṣe tẹ̀bí life, the whole life himself. Ti life tó ń fún ẹ, tó ń fún mi, tó ń fún everybody is temporary. Everything around us is temporary. Bó bá róbìnrin tó ń rédì káàkiri, tó ń ṣe gbogbo ẹbí, tó ń dàdúgbò rú torí pé ọmú ẹ̀tọ́ ọ̀tàn torchlight fún lọ́dún 15, ọdún àmàwọlẹ̀ àwọ̀ àfẹ́ dákú ìkébè gọbọ tó dẹ̀ gbé yẹn wá rí pé gbogbo ẹ̀ ti parẹ́ níbi tó ti gbá wàhálà kiri, tó ti rọbí, tó ń fẹ̀yìn gbolẹ̀ kiri, fẹ̀yìn gbolẹ̀ kiri, grammar school tó ń bá káàkiri. Then àwọn ọkùnrin náà, tọkùnrin bá dress up nítorí obìnrin yìí, òun náà máa lọ bí yan ní ibo bí yan yán. So you see, when you look at all these things, I don't know, I don't know, I don't know, I don't know. Kò sí nǹkan tá a fẹ́ celebrate ní òkú Buhari. Nothing, nothing. As for me, there's nothing. I went to the military. I was driven away because I want to help people. Ìlú yìí, Buhari tì wá to the extent bó yẹ ká legalize ìbọn, bó yẹ ká legalize ìbọn. Ó fi yé wa pé ẹranko ni wá. Dídú regime Buhari la fi mọ̀ pé màálù wọn ju èèyàn lọ. A orí èèyàn tó ń gé lábẹ́ ní Ìbàdàn, orí èèyàn tó ń gé lẹ́kìtì, orí èèyàn tó ń gé ní Abíríbá, tó ń gé dànù. Èló náà ta màálù kan níta Buhari? 800,000, 400,000. Ẹ wo má common iléyà tó ń ra àgbo 1,000, àgbo 600, àgbo 300, àgbo 50,000, 30,000, 20,000. Wọn kò tó ṣe rẹ̀ jí mọ́. Nǹkan tó wáyé wá ṣe nìyẹn. Ó wáyé lọ́wọ́ promote ẹran. Òun náà ti lọ bí ẹran sí. Ṣé bọ́ọ̀nà gbé sápò wáyé ní yọlẹ tó sùn abẹ́ plane ìkágò, àwọn èèyàn jòkó lé lórí, wọ́n mu tí wọ́n mu mi, wọ́n jẹ, wọ́n bọ̀, àwọn ti sùn sábẹ́ bẹ́ẹ̀ ní ti tán náà. Ẹ yẹ ká máa rántí ọjọ́ kan yìí náà, ọjọ́ tá à ní lè gbọ́wọ́, ọjọ́ tá à ní lè gbẹ́sẹ̀. Ṣé ó ṣe kọ̀tàn?
Àwọn Adébóyè wà lẹ́nu ẹ̀sìn, Abíọ́lá wà nú ẹ̀, Oyèdépò wà nú ẹ̀, gbogbo wọn wà nú ẹ̀ káàkiri. Kò sẹ́ni tá lè, kò sẹ́ni tí ìjọba dọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà. They will go crazy, go haywire. Then we will tell you bad, bad, bad. I don't know why evil people, why ibi ló máa ń bẹ àwọn wọ̀nyí wò tó bá ti gbàjọba tán. Ó lè sùn ju yàrá kan, ó lè jòdìdí ewúrẹ́ kan tán, ó dẹ̀ lè sùn bẹ́ẹ̀dì méjì, ó lè wọ mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Ṣé gbogbo ẹ̀ tí tán sí? Ṣé mo máa rẹ́ ọgbọ́n kọ́ ibi tàbáṣà àjọ gbàdúrà tàbáṣà fi kún bí yìí ni. We did a prayer here for that June 12. Àwọn ọmọ church ò dáwó, wọ́n ní kàn gorí orí ibẹ̀ yẹn. Ọlá Adébáyọ̀, gbogbo Alábí Ẹ̀bùsọ́dẹ̀rù, gbogbo àwọn ọmọ ìjọ, káwọn ọkùnrin máa lọ́lé. Akọ́ àtẹ pẹpẹ àdúrà ara oríṣiríṣiríṣi lẹ̀ adátúrà rí gbogbo abọ́ sí òwò àbẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tó di 10 minutes to 12, wọ́n ló ti gbàdúrà wa. When it's exactly 1 o'clock, Abacha gbẹ́mìí mì. Bóyá àwọn èèyàn kan tún dáwọ́ jọ pẹ̀lú àbọ̀t ọlọ́mọ nǹkan. Wọ́n máa yé le, wọ́n máa yé le. What is military? Báwa aṣọ́bodè òbúrú táyì tó tún fi síbẹ̀, ìyẹn náà tún láyà àti pààyàn. Chief of army staff tó tún jẹ́ lẹ́yìn ẹ̀hún já yẹn bọ́, ó jó gúrúgúrúgúrú ẹ̀ again. Kí ló dé tó fi di pé wọ́n ń pààyàn? Ọlọ́run ló fún yàn lẹ́mìí, Ọlọ́run náà ló lè gbẹ̀mí náà at your due time. Proverbs 3:14, 15, 16, 17. Only length of days is in our right hand. Then what we are going to become in this world is in the left. But how wicked they are mean. Then when you look at the Bible, Proverbs 16, verse 17 to 27, Isaiah 59, verse 4 to 15, then Jeremiah 18, verse 8 to 20. He said everything. Then in order to sọ fún wa ní Isaiah 3, 10, 11, ó ní sọ fún olódodo pé yóò dára fún pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Then sọ fún èèyàn. He said everything. Then in order to sọ fún wa ní Isaiah 3, 10, 11, ó ní sọ fún olódodo pé yóò dára fún pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Then sọ fún èèyàn búburú. Then go and check Psalm 30, Psalm 49. He said, ó ní èrò inú ni pé kí ilé wọn kí ó wà títí. Ó ní ṣùgbọ́n ká rántí àwa tá a rìn, èmi o àti gbogbo àwọn tó ń wò mí o, pé ikú yóò jẹun lára wa. Mo like ìkan láyé. Ọlọ́run, Ọlọ́run tóbi, ó tó gbó ti tóbi fún Allahu Akbar, Allahu Akbar all the time, because ó fi nǹkan jù wá. Ikú ò ní respect. Ó lè mú ẹ lórí ìyàwó ẹ, ó lè mú ẹ nínú kànga, ó lè mú ẹ níbi tó ti yàgbẹ́, ó lè mú ẹ níbi tó ti rìn títì. He has no respect for anybody. Tó bá jẹ́ pé owó lè rà, kí ni wàásù tí mo ṣe ní last Thursday time? That is the book of Matthew 24 from verse 31. Ó ní gbogbo, and then oníwàásù 3, ó ní gbogbo kò ní àsìkò wà fún. Time ló náwó sí Buhari yẹn o. Bó ṣe máa tún náwó sí mi, bó ṣe máa náwó sí ẹ, ó ti tásìkò ẹ. Ó ní ẹ tí dòye bọ̀, ẹ gé fún ìkórè. Àwọn tó kù ò ní kọ́mọ́ sí o. Wọ́n sì jẹ́lẹ̀, wọ́n sì ṣe gbogbo ẹ lọ, wọn ò ní yí padà o. Wọ́n ṣe ń sọ kàlàkàlà ní ìjọba orí gba orí wa ò pé náà àrònú bákan. Ẹni tó ní kó kọ́ mọ́ lọ káyàn mọ́lé, kí lè ro ẹ̀ sórí Ìgbòho nígbà tó bá gbọ́ pọ̀ ọ̀tá ẹ̀ kú? Ṣe bó lẹ́ẹ̀kọ́ lọ pẹ́ẹ́dìyẹ kó pẹ́ẹ́dìyẹ kó jẹ́ ní ipò tó fẹ́ kó wà lòún wà yẹn? Ẹ lè bú Ìgbòho náà, kí lè fẹ́ bú fún? Ṣé tó bá rántí Àdògán, Àdògán ọ̀rẹ́ ẹ̀ tó yọ kí ń lé ẹ̀, tó bá rántí àwọn aláàfáà, ẹ bá àwọn èèyàn ibi tó ti ń kírun, ẹ̀dẹ̀ pa àwọn ẹwọ́ wọn nú ẹ̀jẹ̀, kí ló dé? Kí ló dé? Ẹ tún kó gbogbo pàǹdùkú lọ sí Àbújá, ẹlẹ́kùn nílé Ìgbòho. Government of propaganda. Wọ́n tún ní kí wọ́n máa kí ni Ìgbòho rẹ̀ sọ? Ó lè má pa àwọn èèyàn mi. Don't kill my people. That's what he said. Ṣé yẹn ló fi ṣe? 11, 12, 13, 14. Wọ́n ní tòótọ́ tòótọ́, wọ́n máa kóra àwọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run mọ̀. Àwọn gidi ò sí ń bẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn. Ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ṣe tún pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀, wọn náà fi wọ́n inner caucus. Tinubu dẹ̀ tún wá, ó tún nà wọ́n mọ́lẹ̀. Ni wọ́n tún mú Amaechi, Amaechi tó jẹ́ Christian, wọ́n tún gbé wọn lówó láwà nílé lórí bẹ́ẹ̀ni tó gbẹ̀rù wèrè àtọ́jọ́ ìlórí ẹ̀ ti dàrú. Owó láwà nílé lórí láì lọ Mẹ́kà, wọ́n tọ̀ bá ní ẹ̀.
Wọ́n ti ban ẹ̀ láti bẹ̀rẹ̀ bẹ́yẹn. Ó tún lọ gbé helicopter, ó lọ gbé plane state, ó lọ gbé pamọ́ síbi tó ti tún ṣe títí Wike lọ get tó ń gbé Wike gbé àti service plane yìí tán, torí ìbálòpọ̀ padà wá kó grind ẹ̀ kó ní tó tiẹ̀. So lẹ́kì ló expect?
Kíyèsí, ní kíkójọ wọn ṣùgbọ́n
Wọn yóò kóra wọn jọ, kì í ṣe láti ọ̀dọ̀ mi.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀.
Then by the way, ṣé wọn ronú ni? Buhari ṣe 8 years, gbogbo wọn ṣe 8 years. Ṣé Yorùbá kan tó wá débẹ̀ ló máa ṣe 4 years, ọmọ lọ́lé? Báwo ló ṣe kọ́ kó tó wọlé? Ó difficult kó wá jòkó sí di steering tó ń sìn ìwọ̀wọ̀ mọ́tò, kí mẹkáníìkì yẹ tó bá service mọ́tò tán, tó lò ní gbé mọ́tò lọ, kọ́kọ́rọ́ ti bọ́ sọ́wọ́ ẹ̀, o ti fi mọ́tò sí, o ti start engine. Ẹ jọ sá, níbo ló ti fẹ́ tó di mọ́tò tó wá náà mú? Wọn lọ́pọ̀lọ́, wọ́n tún fẹ́ fi pín owó. Wọn ò ń yó. Politicians ò kì í yó. Wọ́n dàbí ẹ̀fọn mortuary ni. Ẹ̀fọn mortuary ò kì í yòókù. Àwọn tó wá gbòkú ló máa ta, ló máa tọ́ mọ́.
Kì í jòkó.
Ẹ kì í jòkó. No, no, no. Tó bá ti smell ẹ̀, ẹ̀ tó mọ̀ pé ní ti lọ. Ṣùgbọ́n àwọn tó wá gbòkú ló ń dúró dè.
Ẹ̀fọn mortuary.
Ká lọ nà, kò ní tìjú. Ó lè ta mọ́ ẹ lábẹ́, ó lè ta mọ́ ẹ nínú, wàá máa lù á dá, ọ̀nà àmà dá padà. Òbí yóò ti ṣe é then kò dẹ̀ rántí o. When you look at the book of Act of the Apostle, Act of the Apostle 23 verse 13, 26:13, ó ní wọ́n ti fi èpè já ara wọn, wọ́n ti ṣe ìmùlẹ̀ pé àní sùn, àní jẹun, àní kúrò bí ta wà yìí, wọ́n ti tàbá pa Paul. But at the end of the day, wọ́n rí ṣe. Then when you look at the book of Act of the Apostle again, Act of the Apostle 4, from verse 16 to the end, only if the undertaking is of men, before many days it what? It will collapse. But that is not of God. It's not of a human being. Nobody can push it down. Act 4, Act 5, Act 6. Act 6, ibẹ̀ náà ti pàdé Stephen. Then when you look at the gang up, in the book of Daniel, Daniel 1 verse 6, Daniel 6 to 9, then Daniel 2 from verse 16, then Daniel 3 from verse 13 to the end, then Daniel 5, 1 to 8, Daniel 5, 4, verse 21 to the end, then Daniel 6, verse 1 to 5. Ó ní tá bá rí ẹnikẹ́ni tí ó bá gbàdúrà sẹ́ni ọlọ́run kọ̀ọ̀kan, any god at this stage, ó ní a máa jù sínú ihò kìnìún. That was a gang up. That was a gang up. That is ADC gang up. Then at the end of the day, wọ́n gbé Daniel sínú ihò kìnìún. Daniel ní, ọba kẹ́mi ẹ̀ ogun, wọ́n wà ń bí ẹ́ kìnìún yẹn ò pa. Ó ní kò pa òun. Ó ní Olúwa ti pàṣẹ, ó ti bò lẹ́nu. Wọn ní òkè, ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rẹ́ níbi ADC tó ń kóra wọn jọ, àwọn Rufai, àwọn gbogbo wọn ní kálukú wọn wá. Ẹ jẹ́ ká bóyá àwọn bóyá kìnìún ti gbà bọ̀dẹ̀ ń ṣe rán wọn sínú kìnìún ni wọn ti délẹ̀. Agbádá náà fi dá wọn mọ̀, wọ́n gbọ̀n wọ́n tú.
Nígbà tó ń lọ tán.
Ẹ sá àwọn jẹ wọn pátápátá. Daniel ẹ̀yàn kiri. Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Tinubu ló náà ní mo sọ fún ẹ kí tó kúrò pé ọba Àbàdàn máa kú. Ó dẹ̀ ti kú. Lẹ́yìn ọba Àbàdàn bá kú, Buhari máa kú. Lẹ́yìn Buhari, ọba Ìjẹ̀bú-Òde máa tẹ̀lé. Mo dẹ̀ tó sọ fún ẹ náà pé ó dùn mí o pé mo ń gbàdúrà kọ́ba Ìjẹ̀bú-Òde lè fojú rí Ìjẹ̀bú State. Mo ní but Olúwa ò gbọ́. Ó rántí pé kì í ṣe pé bí mo fẹ́ jòkú, èmi náà máa kú. Bàbá mi máa, ìyá mi ti kú náà, ta ló fẹ́ fi àìkú jọ? Ta ló fẹ́ ṣoògùn àìkú fún mi? So then lẹ́yìn yẹn again, ọba Ondo máa tẹ̀lé. Lẹ́yìn ọba Ondo, then ọba of Lagos. Then lẹ́yìn ọba of Lagos, awaku nígbà tí gbogbo rẹ̀ bá ń ṣẹlẹ̀ o, then ọba Ọbásanjọ́ àti
Salam.
Abdulsalam máa wà lórí oxygen. Abdulsalam náà lọ o. Abdulsalam lọ.
Lọ́dún yìí.
Ẹ sà, Abdulsalam lọ. Ohun tí ẹ ò sí lọ́dún yìí, but tí ẹ wà láàárín December and January, but wọn ti fi plane yẹn hàn. Wọn bá ti gbé wọn sí kó sì máa sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ o, àbá wojú wọn máa lè confirm ẹ. Wọ́n ti wà ń bẹ̀, máa wá dúró tì pé mo rí sẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Lọ́ọ́bẹ̀, ó wà ń bẹ̀.
Ní Thursday wọ́n ṣe sọ báyìí.
So bó ti ṣe rí nìyẹn. Ó máa kan gbogbo wa. Onítọ́jú iṣẹ́ rẹ̀ ìjọ mi mọ́ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú ń wo iṣẹ́ gbogbo wa. Àwọn èèyàn máa burú, and the leaders who misleaded Nigerians are many. We did since independent and a good leader. Ó dùn wá gan-an.
Ojoojúmọ́ ọ̀pá oríṣiríṣi náà fi ń nà wá. Wọ́n fọ̀pá petrol nà wá, wọ́n fọ̀pá agric nà wá, wọ́n fọ̀pá Boko Haram nà wá, wọ́n bò sí nǹkan. Ibú ìbò tá a dín ní Saturday yìí sìn, àwọn èèyàn ò jáde. Ṣé bó kunú la fi ń gbé tìta tẹ bá ní ká lọ ṣàgírík tí Buhari dẹ̀ títí kò mọ̀ lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ tó ń lé wa kí tó ń báyàwó wa sùn lẹ̀. Ọlọ́run ló bá wa mú Buhari lọ. Kọ́lọ́run bá wa ṣe kí ni kó bá ṣe ní ṣíà kó ṣe mú lọ yẹn, because they are too wicked. And when you look at Isaiah 9 verse 16, he was telling us about these bad leaders. What is bad leaders? Yeah, in the Bible. Then 2 Peter 2, 1 to 3, he said about bad leaders. Revelation 20 verse 10, about bad leaders. Wọ́n mọ̀, inú wọn dùn bí wọ́n ṣe ń fìyà jẹ wá. Èní kọ́ ni Ládọjà tó ti ń bọ́ sórí àlééfà. Then kó gbàdúrà kí ogun tó ń bàjà kó má tún yí steering mọ́ lọ́wọ́. Jẹ́ rántí pé téèyàn bá ní ogun ìdílé, DNA matter in anything in life. Ṣe rántí ìgbà tó ti governor, Ọbásanjọ́ fà kékọ́rí, ó gbá Akálà dìde, yóò gbé Akálà kẹrẹ. Akálà ló máa kó ìbọn fún àwọn olè ní abẹ́ Adéwùsì, kì í ṣèyàn tó dáa. So Ọbásanjọ́ wá wá, wọ́n ní tó bá wo Naboth Vineyard, ó ní a máa sọ fún àwọn ìlú ọba, ìyàwó ọba yẹn ló plan yẹn o, pé a máa sọ fún àwọn ìlú pé Naboth fẹ́ plan coup. So wọ́n wá kọ lẹ́tà mọ́ lẹ́sẹ̀ wọ́n lè pa. Lẹ́tà tí Ọbásanjọ́ kọ mọ́ ẹ Ládọjà lẹ́sẹ̀ ní time yẹn nìyẹn tí wọ́n lo bàbá alámàlà Adédìbú àti Akálà.
Lámídì Adédìbú.
Wọ́n ṣàṣe báṣu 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 báṣu. Ìsìn ojú ti ti Ọbásanjọ́, wọ́n ti gbé gbogbo Ìbàdàn, wọ́n máa gbé padà fún Ládọjà ń sìn. Ṣé kò tán? Ó ti parí. Tó àìmọye àwọn àgbà òbàyé jẹ́ ṣe báwọn leader yìí náà ni gbogbo àwọn tó yẹ kó ṣe Èkó dáadáa, tó yẹ kó ṣe dáadáa ní politics, wọ́n wà, wọn ò rówó gba fọ́ọ̀mù. Godfatherism ò jẹ́. Nígbà tó yí kan lá, ó ní ó yí, ó yí, ó yí kan mí o, ó yí bíríbírí, ó yí kan mí o. Mọ̀ bí ọ̀tẹ̀ yí bíríbírí bọ̀ tó yí yẹn lèmi tẹ̀ mọ́.
Ó ṣáà yí kàn án.
Ẹ ó yí kan, so ó ti kan Ládọjà. Kí Ládọjà wá ṣe kí ni kò ṣe dáadáa torí kò sẹ́ni tọ́lọ́hún ò lè fún lẹ́mìí gígùn. Ó ní ẹni tó bá fẹ́ lè kó lè, ẹni tó bá fẹ́ rọ̀ kó rọ̀. Kò sẹ́ni tó máa wáyé tí ò ní kú, ẹni á lè kó lè. So ẹnìkan là ń gbé lọ́dà fẹ́ lọ sí bó àwẹ̀ kó bínú, bó wẹ̀ kó má bínú, wá ti yìnbọn sókè, wá tún pé ibo tó sí òyà. Ẹnìkan ló ń lọ yẹn, kí ṣe mímọ̀ ṣe díẹ̀ díẹ̀ náà làwọn èèyàn burúkú Nàìjíríà máa jábọ́ díẹ̀ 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 díẹ̀. Ibi tó ló hit yìí ní nígbà tó bá máa di around July, June, July, wàá gbọ́ pé lára àwọn àgbààgbà tó ń ba ayé jẹ́ Nàìjíríà kú. Èèyàn heart attack, ó bọ́ọ̀lẹ̀ ní pálọ̀, ó ṣubú lulẹ̀, ó kú, because ó ń ronú lórí nǹkan tó yẹ kọ́ Ọlọ́run ṣe fúnra gbaṣẹ́ Ọlọ́run ṣe. Èèyàn lè gbaṣẹ́ Ọlọ́run ṣe náà. Ó dàbẹ̀ tó lóun fẹ́ bímọ mẹ́rin, wọ́n ti bá má rí yìí sì máa bímọ mẹ́rin, bá bímọ mẹ́rin tán, àwa lọ sí Amẹ́ríkà. Lẹ́tọ̀ bá kúrò ní Amẹ́ríkà, wọ́n máa gbádùn orí mi, aráyè bomi sára. Àdèdúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá tó wọ́n délé ọkọ̀ wọn ló ní fibroid. So wọ́n bá ti fibroid ẹ̀ fọ́dún 6 kẹrin pé a poster can do but nothing. Kò sóbìnrin tí ò tuntun rí, but brown náà máa tún di òdùbọ̀ tó wáyà. Tó bá dẹ̀ wo nǹkan tó obìnrin ṣàkọlé lórí, plumber ló ṣiṣẹ́ yẹn. Ó fi tọkùnrin, ó mọ bí ṣọ́ọ̀kì, ó mú tóbìnrin kan ti pipe yẹn látàbẹ́ lọ lẹ́rù. Plumber ló ṣe gbogbo ẹ̀. So it's a thing kò sí.
Plumber ló ṣe gbogbo ẹ̀, èyí tí Yorùbá ń pè ní àjàlá.
Alèpọ̀lọ́ ní plumber, alèpọ̀lọ́ ní adánitán, alèpọ̀lọ́ ní mechanic. Torí tó bá tún kan lára ẹnìkan tó lè fi sára ẹnìkejì ẹ̀, tó bá gbé ènìyàn ò tí ì tutù tásídẹ̀ǹtì ṣẹlẹ̀, mo lè fẹ́ kú kí n donate part ara mi. So alèpọ̀lọ́ ní mechanic. So bàbá tú kidney láti bí wàá fi sí ti ìtẹ́jú, ó yọ kidney, ó fún ìyàwó ẹ̀. So bàbá gọ̀dún tó ṣe ní spare tire tẹ́lẹ̀, so wọ́n mọ̀ yọ kan mú lọ sí kejì. So bó ṣe rí nìyẹn. So ẹni tó bá rí wájú ayé kó má yọ ìgbẹ̀yìn ayé lójú. So bó ti ṣe rí nìyẹn.
Títa ò bá da, ó yẹ kí church dà.
Yes, but when Jesus Christ was alive, he went to synagogue. What he met in synagogue was not palatable. Ó ní pàtó Jésù máa dénú tẹ́ḿpìlì, ó ní wọ́n ṣẹ́ owó àwọn money changers. They were playing draft and everything there. So automatically, this is the right church. Hello, sir. This is the right church. Your church is here.
That's why you make mistake. Olúwa lòun ò gbé nílé tí wọ́n fi ọwọ́ mọ́. Ẹni tó bá fẹ́ràn ìyàwó ẹ̀, ìyẹn mi pé kó má jágbe mọ́. Ìyàwó tó bá jágbe mọ́, tó pariwo mọ́, tó jẹ́ kó mọ policy ẹni ìyàwó lọ́rẹ́ ẹ̀. Kò tó bá dé yálà yàlá yálà yàlá ìkan tó ṣe lé wọn tó bá ṣe no. Onítajà bá tó bá fi ara yí ẹkùn, òun náà ṣe kí ni á di ẹkùn. So it's you that is married, you drop the one you are brought in your mother's house. So to be a Christian is very harmful, sir. Má yá Kristẹni lówó, kò ní san. Má gbélé fún Kristẹni, kò ní san. Torí gbà tó bá máa yá, tó bá fẹ́ lọ gbowó ẹ̀, á ní Jésù ò tí fún un lówó. Jésù máa bá òun sọ àwọn Kristẹni. But believers are people who believe in the good work of Elijah, Elisha, and believe in what is found. Model everything together. Ìkan tó kọ́ níta, tó kọ́ lọ́dọ̀ guy, tó kọ́, bring everything together as your day-to-day runnings. Then that's your believer. It's better for you to friend a believer than a Christian. Because you can leave Redeem and go to Deeper Life. You can leave Mountain of Fire and go to CAC. So when you see people moving that way, you see them as what? As what? As a Christian. As a Christian, a believer stay in a place. And when you carry a beggar from here to Agege Motor Park, a beggar, a blind beggar, he will wait for you till you come. If there is rain, the rain will fall on him. But if you rush down there to salvage him from the rain, yeah. So automatically, the question you are asking, we only have Christian in Nigeria. We don't have a believer. Nobody believes in Christ in Nigeria. Everybody is looking for what they're going to eat. You know, the money they contributed to Redeem was spent by Redeem people. The money they made in Celestial Church was spent among the Celestial people. The money they made in CAC, God don't come to collect money from people. What he only asks us to do is only anything, only ẹ má ṣe jẹ́ kí ilé mi kó ṣòfò fún oúnjẹ. But lẹ́yìn oúnjẹ ẹ̀sìn, mo ti ń load owó síbẹ̀. A ti rí pásítọ̀ tó ní kí wọ́n á fún ní 10 billion, 9 billion. A ti rí Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́. A ti rí pásítọ̀ tó ní jet mẹ́ta, tó ní jet méjì, tó ń fi yẹn tanker láì dẹ̀ jèrè ọkàn ẹyọ kan. Ṣé o ti gbé Kìrìsìtẹ́nì bá àdìgán Nàìjíríà? Lẹ́nu tó bá dẹ̀ tó máa dún kí wọn náà tó ní wọ́n ṣe tún kí wọn játijàti, ẹkú iṣẹ́ Olúwa. Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa o. Nítorí pé ó ní lẹ́yìn ọjọ́ kẹfà ó sì ní ó parí iṣẹ́. Genesis 1:1 to 3. And everything ló customize. Ó ní, "Let there be light, there was light." Ó ní, "Let there be firmament, there was firmament." Then lẹ́yìn yẹn now. Then when you look at the book of Isaiah 4, Isaiah 25, àwọn tó ń fa gbogbo agbègbè lójú ló ń pèèyàn, ẹkú iṣẹ́ Olúwa, ẹkú iṣẹ́ tí wọ́n rán ẹ. Tó bá rán yàn kó lọ mú ìwé wá nínú ilé, tó bá ti mú dé, ó ti jíṣẹ́ tó hàn. Then wọ́n lè lọ gbá bọ́ọ̀lù lẹ́yìn. So ṣètò wá rí níta ṣe iṣẹ́ ẹkúṣẹ́ òkúṣẹ́ mi ò náà kò possible now.
Ó ti ṣiṣẹ́ tara ẹ̀.
Daddy, but nǹkan táwọn tó ń gun jet, tó ń gun mọ́tò ńlá tó ń sọ ni pé Ọlọ́run ọba tá à ń sìn pé ọba tó lọ́rọ̀ ni, ọba tó yẹ pé ọlọ́lá ni, jẹ́ pé ẹni tó bá ń sọ náà gbọ́dọ̀ máa kùsẹ̀ yẹ kí wọ́n máa rí ọlá Ọlọ́run lára rẹ̀.
Ọ̀rọ̀ tó sọ ẹ̀ ń bá ní Ọlọ́run lọ́rọ̀, níbo ló kó sí Agége? Ṣé Agége lọ́lọ́run kó ọ̀rọ̀ ẹ̀ sí nígbà tí Jésù ní kó jọ kó lọ bá òun tún kẹ́tẹ́kẹ́tẹ́ wá, àsìkò tí ń súnmọ́ tóun fẹ́ gùn lọ sí Jerusalem? Kẹ́tẹ́kẹ́tẹ́ títí Jésù fi wáyé tó fi lọ, ẹsẹ̀ ló fi bu yẹ̀pẹ̀ kiri. Ó dẹ̀ ló lọ́rọ̀. Ó ní ẹ má ṣe tu ìṣúra yín jọ sí ayé ń bí, ibi tí kòkòrò àti ìparun ti lè jẹ́. Ó ní ẹ tu ọrọ̀ yín jọ sí ọ̀run. They are all deceivers. They are deceivers. Wọ́n ti jẹ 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 jẹ, wọ́n ti fẹ́ máa bì. Ìyẹn ló fi sọ níwèé Jeremiah 5:26. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. Kò sí kan tó ń pè ní G.O lọ́run. Kò sí kan tó ń pè ní pastor lọ́run. No, kò sí mbẹ̀. Kò sọ́kùnrin, kò sóbìnrin mbẹ̀ o. God created body, soul and spirit. And the more you lose the spirit, I don't bá bèrè lọ́wọ́ ẹ̀ lágége. Where are you coming from, Mr. Taju? I need to feed my soul, to feed my soul, to feed my stomach. The spirit is not there. But the spirit bá wà, òun ló dàbí ẹ̀mú tó wà nínú irin. Tó bá mú irin súnmọ́ irin, á fà mọ́ra. But tí ó bá ti pẹ́ nínú omi fún ọdún 2, ẹ̀mú yẹn ò ní ṣiṣẹ́ mọ́.
Kò ní mú mọ́.
Àná ìyẹn ló wá ní wani tó ń wáṣẹ́ káàkiri, alóhùn wáṣẹ́ lọ sí Kaduna, wáṣẹ́ lọ sí kìíní, wáṣẹ́ lọ sí gbogbo ẹ̀. So automatically, to serve you right, question tó sọ ẹ̀ kò sí gbogbo pé Jésù lọ́rọ̀, kò lọ́rọ̀ kankan.
Ó ní, "Go ye into the world and till the land." Ó lè wà ní Ọ̀ṣun, ibi tí bàbá ẹ̀ fi dáko kòkó, kí gold wà lábẹ́ dẹ́n, káwọn èèyàn tó wá láti òkè òkun kó wá ṣe kí ni, kó wá rà lọ́wọ́ ẹ̀, kó bá ẹ̀ wá. Ìgbà ẹni ọrọ̀ tó wà nù lẹ́ jáde. Wọ́n gbà tọ́nu kúlùkù lọ sí Àbújá, tó lọ tí wọ́n bọ̀ tí bíbọn nú owó ìjọba, tó ń ti bíbọn nú owó ìjọba, tó ń kojọ sí Redeem, tó ń kojọ sí Mountain of Fire, tó ń kojọ even pastor Nàìjíríà látàrin Túndé Bákàrè, ó lóun lọ sí báǹkì lọ yáwó tó ń fi kọ́ church. Ṣé rò pọ́n lè lo gbogbo owó yẹn tó sórí ọ̀rọ̀ church? Nígbà tó ti pé kọ́ president ò lè bọ́ sóhun lọ́wọ́ ọmọ tó má dẹ̀dẹ̀ wọn máa fojú fò ó, wọn ò ní fẹ́ gbowó lọ́wọ́ títí máa fi kú. Ṣé Kìrìsìtẹ́nì la máa pè é àbí believer? Ṣé believer ni? Nàìjíríà náà ti kọ́ church ilẹ̀ kan tó lọ wọ́n wérò. Ìyẹn Esther ó tẹ̀ ti sá lọ kátó dìbò, ti sá lọ sí London. Bóyá ogun máa bẹ́ẹ̀lẹ̀ torí Jésù wọn nílé cover wọn. The blood of Jesus does not cover. So at the end of the day, wọ́n ti kọ́ lọ ra bọ́ọ̀sì ní sèwọ́n máa ti fáwọn èèyàn rice, ọmọ kó wọn lọ sí church. Ó ti kọ́ church ilẹ̀ kó tó lọ́mọ ọjọ́. Ṣe rí pé a lot of anything, a lot of insanity is in this country. Táwọn èèyàn pè ní pé tá ń bá ní church. Níta ayé ọjọ́ ìkẹrùn, nítorí ogun ilé ló jẹ́ ká lọ sí church. Ṣùgbọ́n ogun tó wà ní church nísìn ó ti ju tilé lọ. Nígbà tó ti rọmọ ọmọ akọrin mẹ́rin tí pásítọ̀ ti ń bá sùn, ẹjọ́ ìwàásù òní pásítọ̀ tó lè wà ní Sunday táwọn akọrin tó ń bá sùn yẹn ò ní máa sùn. Lẹ́nu bá dẹ̀ rí wọn tó ń bá tẹ̀ ẹ́ sùn pápá yẹn pé kò ní jágbe mọ́, because pàdípàdé ni wọ́n ti rí òwò ara wọn, ti rí àrífín ara wọn. So dẹ̀ ń pè wọ́n ní èèyàn lọ́wọ́.
Sir.
Èèyàn ara wọn nìyẹn.
Sir.
Ìnáwó ọmọ question tó ń béèrè, mo yẹ kí n parí ẹ̀, because ó sọ pé ó ní Jésù lọ́lá. Àwọn eléyìí olè ńlá ni wọ́n, big thieves.
Wọ́n máa fi ń kọrin náà.
No, big thieves, big thieves. Tó wá béèrè lọ́wọ́ amúgbó, tó wá béèrè lọ́wọ́ ọlọ́tí, á quote ibi tó ti wà ní Bible fún ẹ. But ó lè má quote ju mẹ́ta nítorí pé ó ka mú pẹ̀lú ọtí. Ìfẹ́ tó máa sọ nìyẹn. So gbogbo wa lọ̀rẹ́ ara wọn ní àparò kan ò ga jù kan lọ.
Tó bá gorí.
Àfi eléyìí tó bá ṣe kí ni tó gorí èmi, ó ti parí náà. Yorùbá ti sọ́tàn. Yorùbá náà ló dẹ̀ sọ nínú ọjọ́ ayé ọjọ́ yẹn. Ó ní ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wò ó gbogbo wa lọ́pọ̀lọpọ̀ a ṣe máa débẹ̀ o. Ṣùgbọ́n àwa ò ní kọ̀ ká kó ná wa lówó. A ò ní kọ̀ kó ná wa láṣọ. Amadẹni àtàtà. Amadẹni táyé wa. Onítorí bá ń jọba lọ́la o. Ó lè jẹ́ oko ọdẹ ẹ ló ti kọrin yẹn lọ. Ó lè jẹ́ ní oko kòkó ẹ, tó bá ta kòkó ẹ wá fi jẹ ìpín tó wù ẹ́. Pọ̀tí ń sin àwọn eléyìí ò jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ lé mọ́. Wọ́n dúró sọ́nà Ìbàdàn dè wọ́n. Wọ́n dúró sọ́nà Abẹ́òkúta dè wọ́n. Wọ́n dúró sọ́nà ìgboro dè wọ́n, wọ́n free. Gbogbo time tí ìjọba fún wọn ní December láti máa lọ́lé, they are all in Redeemed Camp. They are now in Adeboye's camp, Oyedepo's camp, Abiara's camp, Mountain of Fire's camp. What are they doing there? Nothing. Nothing. They are just wasting their time. Wọ́n fi Jésù táwọn ò mọ̀ wọ́n. Tó bá invite mi kí wọ́n lọ wo Oyinlọ́lá, tó bá invite mi kí wọ́n lọ wo Sanwó-Olú Aláùsá, ó mì pé ìwọ fúnra ọ̀rẹ́ Sanwó-Olú ni. So tá bá dẹ̀ dídá Aláùsá mi rò pa lè ju ìjòkó 1 hour. Tó bá jọ ọ̀rẹ́ ẹni, tó bá ní governor wà lọ́fíìsì, pàmò wa wọbẹ̀. Wọ́n ti gbogbo àwọn Tádébóyè kó lọ sọ́nà Ìbàdàn, kò lè fi Jésù hàn wọ́n nà. Kò lè fi Ọlọ́run hàn wọ́n, kò rọ́ Ọlọ́run rí. So what are we talking about? Why are you calling him Jesus? He is a retired mathematician and he's just using arithmetic in the midst of all those people. Lọ́nà Ìbàdàn. And that's all. Inú arithmetic náà ló ti rówó tó fi ra jet. Ìwọ tó bá fẹ́ ráàrí ṣá Adébóyè tó bá ti parí church ní Sunday, àbí Oyèdépò àbí any one of them, ìwọ lọ bá wọn pẹ́ journalist yẹn, ẹ pẹ̀lẹ́ sà, akànfẹ́ bèrè a church kún kan lé níyì o. Ah, bí eléyìí ká máa rí o pé ẹ̀sà ìlú láti ẹ̀ wá pa lẹ́nu ẹ̀. Are you alright? Are you a new member of this church? Talking about money, or you should be talking about heaven? Ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ kó you should listen to what they are saying in the pulpit. Ṣé ó tó yẹn ṣá? Question wo ló bèrè, kí ló fàjà? Because the general overseer is temperamental, he's an active dodger, he's a stupid man, he's a thief. Tó bá dẹ̀ máa dé àwọn church ńláńlá wọ̀nyẹn, ó ti tún bẹ̀rẹ̀ o. Tó bá máa dé àwọn church ńláńlá yẹn, àwọn family wọn ló máa wà ní owó. Àwọn family wọn ló máa wà ní àbúrò ìyàwó wọn, àwọn relative wọn. That's all. So Jésù ò lọ́rọ̀ o. Jésù ò ní nǹkan tó kó sí, nǹkan tó yẹ ká dà, ó ti kó sínú wa. And that's the book of Proverbs 3, verse 14, 15, 16. Only length of days is your right hand. What you are going to become in life is in the left. Bó wù ẹ́ kó lọ máa jẹ imú ẹran àtàkùn ìsàlẹ̀ lágége. Pàtó bá yá gbá ìyá kún ìdí ayọ̀ ayọ̀ kéde ìyàn ní polówó lọ́wọ́. Body nìkan máa rí, kò sí engine. So that's it.
Sir.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ni tó sanra ti mú rí ìyàwó fẹ́. But this ẹni tó sanra máa ní kò lọ tọ́jú ara ẹ wá.
Wàá mú pọ́ọ̀jì títí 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 gbàdọ̀ bá slim ló máa padà wá, tó máa fàyàwó lé ẹ lọ́wọ́. Tó ti tán, àbí kí ló dúpẹ́ gbọ́?
Sir, lẹ́nìí púpọ̀ nínú àwọn church ni wọ́n ti ní school, wọ́n ní university. Nǹkan tí a lè ń gbọ́n ta ni pé most àwọn tọ́jú ọmọ ọ̀jọ̀ gan tí wọ́n lébọ̀ ni wọn ò lè fi ọmọ sí irú àwọn iléèwé bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí olùdarí ìjọ Sẹ̀lẹ̀ tí ayé mọ̀ dáadáa, jẹ́ tiẹ̀ ní irú èrò yìí láti ní yunifásitì mi lọ́la, àwọn tó lè ní kí lè sọ ń pa wọn?
Ṣé o mọ̀ pé olè ló kàn pé téèyàn bá wà tó wá sílé ẹ, tó kọjá ní kitchen níbi tí ìyàwó ẹ ti ń dín ẹran? Ah! Wọ́n ní irú òróró wo náà fi dín ẹran yìí? Kí ni ìtumọ̀ yẹn? Kò fẹ́ tètè lọ, ó máa fẹ́ jẹ ní orí. Then ó lólè lára, kò tó faṣọ bò ó. Àbí kò yẹ ń sìn? Sórí covetousness.
Ojú kòkòrò.
Ojú kòkòrò.
Náà.
Òun ló bí school wọ̀nyẹn fáwọn church. Àmàgbowó ìdílé tó bá wọnú camp Oyèdè Adébóyè ń sìn, cemetery wà nínú Redeem. Wọ́n ní tó bá fẹ́ ra lẹ̀ ń bẹ̀, ilẹ̀ cemetery yẹn ₦1 million, bí mo ṣe gbọ́ ni o. Ó gbowó lọ́wọ́ wọn títí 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 tí wọ́n fi dákẹ́. Kò dẹ̀ tún dárí jòkú wọn. Ó le tó tó yìí ni. Ha! Nàìjíríà yìí náà ni church oyè, church Redeem yìí náà láyé ọjọ́ kan bí wa ní Èbúté Mẹ́ta, wọ́n tún ṣe revival. Màmá kankan ní kò ń lọ nájú gbà tó ń gbọ́rọ̀ Ọlọ́run, ó kọ́ ọmọ méjì níbẹ̀, wọ́n tún mẹ́yọ̀ kan palẹ̀ mọ́ wọn lọ lò. Dẹ̀gbà tó sọ fún pásítọ̀, pásítọ̀ ní kó máa wọlé, kó máa lọlé, tó bá labarẹ́ni tó rọ́ọ̀mù wọn á pè màmá. Ẹ wo church Nàìjíríà, ṣé kò ti lè gan? Talk less of pé adẹ̀túgbọ́ lákùrẹ́ àwọn tí rántí pásítọ̀ tó kó flag lé wa lọ́wọ́ ní time 20 years ago, Ayọ̀rìndé, tá máa ju gbogbo everybody máa mú handkerchief báyìí, inú pósí òkú ló ti kó jáde. Ọlọ́run, ṣùgbọ́n ó ń jìyà ẹ̀ lọ́wọ́ nsìn, ó ti di játijàti, ó ti di rádaràda. Then Evangelical Church of Yahweh dà? Papa wòlíì Babangida, ẹ rántí Àbújábá?
Bẹ́ẹ̀ni.
Tó rí ọkọ̀ lójú omi tó fẹ́ fún.
Ọkọ̀ sọ́kọ̀ àjẹ́.
Ọkọ̀ sọ́kọ̀ àjẹ́.
Ẹ mọ gbogbo ẹ, ọ̀rọ̀ church náà ni gbogbo ẹ mọ Dàúsà.
Dàúsà.
My God is not rich. Wọ́n ní kí Dàúsà lọ bọ̀gún. Lára àwọn tó kó tó fún lágbára ní kó lọ bọ̀gún. Wọ́n ṣe ọ̀rọ̀ sọ fún nígbà tó dé Kẹjà. Wọ́n ní, "How can you say I should go and worship the God of idol? How can you say I should go and worship the God of Ogun?" Then what does it mean? Then what he did, he said they should go and buy dog. The Dausa said they should go and buy dog. They brought the dog and they cut the dog and they cook it, everybody ate it. But did Ogun eat the dog? It's we that ate the dog. Kí ló ní kó ṣe? Wọ́n ní kó pàjá. Ṣé ó ti pàjá bí ó ti pàjá? So àwọn tí ò yé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So automatically, láti dáhùn question ẹ̀ sà, láti kọ́ school ní ṣe nǹkan tó burú, but má pe orúkọ church mọ́.
Yes, sir.
Ìgbàlà ọkàn ní ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ tó ti fẹ́ jẹ ara ẹ̀ ṣe.
Tó ti fi ẹ̀jẹ̀ ara ẹ̀ ṣe.
Ara tiẹ̀ ṣe, ara ẹ̀ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Lẹ́wọ́n ní Jésù pé ọ́ ọ̀rẹ́ máa bọ̀, torí asán làdùn ayé, ohun gbogbo á dópin. That's number two. Then number three, ó nígbà tẹ́mi kò mọ̀ pé alágbára ni ayé, ogun ẹ̀ṣẹ̀ pọ́n mi lójú. Ẹ wá bá mi fìyìn fọ́ Ọlọ́run bàbá bàbá olóore o, ọpẹ́ yẹ ọ́, torí èmi yóò gbé ọ̀gá o Ọlọ́run mi. A need university, a need primary school.
Gẹ́gẹ́ bí ilé Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ilé Ọlọ́run, theology school, ká lè produce more apostles.
Theology school.
Yes, I've wrote two books on sermon medicine.
Ilé ìjọsìn nílò.
I can dash you two. It will urge you to go and be a pastor. It will urge you not to sleep in the house on Sunday. Jẹ́ kí n wá bí kan tó lọ wàásù gẹ́gẹ́ bí kan tó mọ̀ kó sílẹ̀. Sermon medicine. I made it very simple. Ní gbogbo ayé àtọ̀run, ní gbogbo Áfíríkà, kò sẹ́ni tó lè wàásù bí èmi. Because mi ò ní prepare fún wàásù. Mi ò ní ka Bíbélì fún wàásù. Màá wọṣọ, màá da lọ́fíńdà sórí, ó di church. Láàárín ilé mi sínú church, Olúwa ti fi nǹkan tí màá wàásù mi lórí fún mi. Á dẹ̀ ti fún mi ní quotation rẹ̀ láti 1960
68.
Then nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ láti tún ṣàlàyé fún mi. Then automatically, níbo ni mo ti lè ṣe mistake rẹ̀? Then tó bá ti gbọ́ pé pastor wọ́n ní wọ́n invite ẹnìkan tó wá kọ special number, tí lady yẹn ń dé mọ́kùmọ̀kùn, tó lọ́ọ̀dì mẹ́sẹ̀, tó dórílé dódó lórí gàtẹ́gà bàtà, girlfriend the pastor, ó fẹ́ wá kọ special number, á bẹ̀rẹ̀ sí fẹ̀ fún nínú church bí wọ́n gbé agbé ọ̀sán yìí wọlé ṣe pé àti fi nǹkan bí join church. Lẹ́nu bá ń lọ, wọn á fún lówó. Ṣé gbogbo ìjọ ló jọ jòkó pé kán fún lówó? Ibi tí àwọn pastor ti kọjá yìí. So university kò ní ìdí fún church. Ẹ tó bá kọ, ó lè ní flair fọ́rọ̀ ìwé tẹ́lẹ̀, kó like ìwé, ṣùgbọ́n ìpínlẹ̀ tó bá jówó tiẹ̀ àtàwọn ọmọ ìjọ tó bá lówó ń bẹ̀, Wọ́n lè jọ ṣe.
Wọ́n lè jọ ṣe. Ó yájùmọ̀ ṣe.
Iye tiwọn kò ń ṣe pé kán gbórúkọ church lé, because owó náà máa fi maintain ẹ̀. Then àwọn ọmọ ìjọ àdè máa expect pé gbogbo àwọn tá bá ti lọ́bẹ̀ ọ̀fẹ́ ni, àwọn tá bá lọ́bẹ̀ ọ̀fẹ́ ni. Àwọn ọmọ Nàìjíríà kẹrẹ́ mú lè dóyàn kú tó bá rí nǹkan ọ̀fẹ́. Ah, tó bá gbọ́ rí gíma, àwọn ọmọ Nàìjíríà ni o. Wọ́n lè bóbìnrin sùn títí kó má rántí wig ẹ̀. Olúwa gbọ́, níbi tí Nàìjíríà ti níyàwó mẹ́jọ tó dẹ̀ lọ́mọ 21, ọmọ yẹ ọmọ tí Àtìkù bí ni, ọmọ yẹ ọmọ tí Àtìkù ní ni, ọmọ yẹ ọmọ tó ń wẹ́lẹ̀ nílẹ̀ Kaduna ni. Ilẹ̀ ti kún, mélòó náà fẹ́ sanwó school ẹ̀mí? Mo pàdé ẹnìkan ní Kaduna gbà tí mo gbé bárúná wá ní Kaduna, Sadiq. Sadiq was 39 years old. Sadiq, a Muslim boy, ó dẹ̀ ti ní 39 children. Mo dẹ̀ bẹ̀rẹ̀ pé níbo làwọn ọmọ wọ̀nyẹn wà? Ó ní àwọn ìyá wọn, wọ́n wà lọ́dọ̀ àwọn ìyá wọn.
Àwọn ní almajiri, almajiri.
So kí wọ́n á dárú Redeem àbí kíní kan síbẹ̀, torí university Redeem yẹn, college Redeem nìyẹn. Ṣé wọ́n fẹ́ káwọn eléyìí wọ ọbẹ̀? Nígbà tó bá ti ṣe nǹkan tó ti kọjá agbára ẹ̀, kí ló expect?
Allah.
Mo bí ọmọ kan, ọkùnrin, mo bóbìnrin, mo dẹ̀ ṣe engineer, mo ṣe pilot. Báwo mo ṣe lè máa clamor pé kí school dẹ̀wó fún àwọn ọmọ mi? Kò possible. Àwọn tálíkà tó ń gbowó lọ́wọ́ yìí náà ló ń ké tẹ̀lé wọn lẹ́yìn yìí sí. Àwọn tálíkà táwọn Adébóyè gbá lójú, táwọn Oyèdépò gbá lójú, táwọn Abíọ́lá gbá lójú ló ń ké tẹ̀lé wọn sí. Tọpẹ́ tó bá yàgbẹ́ lè ṣíṣí máa tẹ̀lé. Ọ̀rọ̀ wọn ṣe rí. Àwọn ló ń pariwo kiri ṣe mi ò pariwo pé ọmọ mi lọ theology school o, ẹ̀mí kó lọ sí school Redeem o, kó lọ sí school Oyèdépò àbí Abíọ́lá àbí school journalist o. So no, so àwọn tí Ọlọ́run ò ní kéèyàn kọ́ school o, ó dàbí Òǹdó tó kọlà sójú. Nígbà tó kọlà tán, ẹ̀jẹ̀ yíyọ jáde lára ẹ̀ títí ó dákú. Ṣe pé ẹ̀yin fúnra yín lẹ pààyàn? Ọlọ́run ní kéèyàn kọlà fún yàn, ó ti wá bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀. Ìwọ ló fẹ́ fàmì sí lára kójọ́ ọmọ Ọ̀yọ́, ó dẹ̀ ti fọ́ọ̀kì bọ́ náà bẹ̀ sí fífa igbá àyà fàfúgbà ojú ẹ̀. Gbà tó yá, jìnnìjìnnì mú, ó dákú. Yọ̀rọ̀ dípẹ́ èèyàn ti dáràn. Tó bá ṣe ń lo òyìnbó, ẹ̀wọ̀n ló máa kú sí. Bọ̀ tó bá ṣe lọ́dọ̀ Aláàfin, tó bá ṣe lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, wọn ní tradition wọn ni ẹ̀dẹ̀ nípa ẹ̀wọ̀n méjì. So automatically Ọlọ́run ọ̀rọ̀.
Sà.
Ókè pé bí akéèyàn lọ síbẹ̀ kó ṣiṣẹ́. Yes, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Ṣé rí àwọn tó rí wọn ti sán ní Pentecostal, tí wọ́n ti gba wèrè mẹ́sìn, tó ti di kẹ́túẹ́, tó ti di gẹ́rẹ́jẹ́, tó jájẹ́, tó fẹ́ kó, tó fẹ́ pààyàn jẹ, tó rọ̀ náà gbà. Okay. Jọ, níbo ló wà nínú Bíbélì àti nínú, mo fẹ́ bèrè àwọn question náà lọ́wọ́ yín ni o, pé kó máa lo toothpaste, pé kó fọnú lọ sí church, níbo náà kọ́ sí Bíbélì? Ó wà? Kò sí, máa ṣe kinní kankan. Then again, níbo ló wà nínú Bíbélì pé lẹ́yìn irun tọ́lọ́run fún ẹ pé kó dúdá wig sórí? Ta ló wà nínú Bíbélì tó kọ́ ṣe wig tó mọ̀? Ṣé nǹkan Bíbélì náà Nàìjíríà ó pásọ̀ lẹ́nu wig? Ní gbogbo wọ̀nyí, ètò ní ó fi ń tora ẹ̀. Ó bá rọ̀bìnrin míì tó ẹ bó lora ẹ̀ bàjẹ́ ní sísí, tó bá tó wá pàdé àwọn youth tó dé láti Amẹ́ríkà, tó fi basketball ball, tó fi òròǹbó sí gbáyà, tó arrange ara ẹ̀, tó ṣe packaging, ṣé iye wà ní Bíbélì? Tó wọ bọ́m̀bọ̀m tó yẹ wọ́n nà tẹ́gbàndúpọ̀ kẹrí. Ètò wà nígbà tí Bartholomew kígbe, to not to digress, ó ní ta ló ń kígbe níbẹ̀? Wọ́n ní Bartholomew. Ní kí ló dé? Ó ní mo fẹ́ ríran. Okay.
Mo fẹ́ ríran.
Ó lóun fẹ́ ríran, lójú ń dùn òun.
Now.
Solúwa wá ní òkè, kí la fẹ́ ṣe o? Ilẹ̀ la fi mọ́ ilẹ̀, ilẹ̀ la dẹ̀ ti mọ́ ẹ wá.
Wọ́n ní Jésù ó tutọ́ sílẹ̀, ó polẹ̀ báyìí, ó fi mọ ojú méjèèjì. Ó mọ báyìí, ètò nìyẹn o, ètò kan nìyẹn o. Ó fi mọ ojú méjèèjì báyìí. Ó ní kó lọ sódò, kó lọ ṣe kí ni, kó lọ fọ̀ síbẹ̀. Then kó tún padà lọ sọ fún àwọn aráalé ẹ̀ pé òun ti ríran. Then when you go back to the book of John 9, John 11, John 13, and then in John 4 and 5, ọlọ́kùnrin kan wà ní odò Bethsaida for 38 years, bedridden. Ó ní ṣùgbọ́n tí àwọn áńgẹ́lì yẹn bá ti wá ṣe yìí, wọ́n bá ti wá da agbára sínú omi yẹn, olúwa dàbẹ́ ní pé ìgbà yẹn làwọn èèyàn rí ìtúsílẹ̀, ṣùgbọ́n kò lè wọ́ débi omi for 38 years ọ̀tí tí Jésù fún ara ẹ̀ dé tó ní kó gbé àkéte ẹ̀. Lẹ́ni kẹta, ètò wà, ètò is very very normal in Celestial Church and in Cherubim Church, because John 4, John 14, then he said, ó ní èmi yóò padà lọ, ṣùgbọ́n mo máa rán olùtùnú sí yín. Kí ló olùtùnú yẹn? Ẹ̀mí Mímọ́. Ohun tẹ́ẹ̀mí Mímọ́ yẹn bá ti sọ fún yín ní kẹ́ máa gbàgbọ́. Ó ní hallelujah. Tó bá wo Cele torí yẹn níbi tó bá wọ̀ níbi tó dáa, tí anybody bá gorí òkè, tó bá gbé candle méje kò dípọ̀ báyìí, kò dáná sí, kó máa tán sí láàrin orí, kò ní ṣẹ́jú, kò ní mìírí.
Tí ẹ̀mí ti wà lára ẹ̀.
Kò tiẹ̀ ní kò sí mbẹ̀ mọ́. Then lẹ́yìn yẹn èké gbẹ̀dọ́ tí mọ̀ lẹ́nu ọ̀sẹ̀ máa sọ pé hallelujah, hallelujah, pé ọkùnrin tó wà níwájú tó wọṣọ báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, ó ní wọ́n ní kó lọ ra òrombó mẹ́ta kó fáfọ́jú, kó rántí, kó gbọ́ ọ̀rọ̀ táwọn afọ́jú yẹn máa sọ. Ibi tó máa ti dárúkọ yẹn ni kó tẹ̀lé ìdìdì. Lẹ́nu òṣèwà tún sọ fún nígbà tó máa fi dọ́dọ̀ afọ́jú, afọ́jú àkọ́kọ́ tó fún, ó ní ìrìn àjò tó fẹ́ lọ lọ́wọ́ àwọn ẹgbẹ́ bẹ̀. Dẹ́nì kejì wá dáhùn pé nígbà tó bá dé London, má gbàgbé wa o. Ẹ jọ, ẹ̀mí tó sọ̀kalẹ̀ lára wòlíì yìí, wọ́n ti plug ẹ̀ mọ́ afọ́jú tó wà lọ́wọ́. Ṣé afọ́jú ti dárúkọ bí tó ń lábẹ́ òdárúkọ? Ó ti dárúkọ London jù pé kéèyàn máa rìn gbúndúkú lọ. Lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí dáhùn question yín sí tí létí ọmọ yín àkọ́bí ẹ̀ tó kọ́ tó di doctor, tó dẹ̀ wá ní daddy òun ti rí ìyàwó ẹ, ìyàwó kẹ ẹ wò tí ẹ sọ̀rọ̀ girlfriend náà, ó lájọ lọ school, ó dájọ ṣe bí it's okay. Ó dẹ̀ wá sọ fún pé òun máa mú ìyàwó yẹn wá ní, listen to me, pé òun máa mú ìyàwó yẹn wá, pé tó ń bá dẹ̀ mú ìyàwó yẹn dé, wọ́n ní níbo ní ìlú ìyàwó yẹn? Wọ́n ní ìsọmọ Ọ̀yọ́. Oh, ìlú tàbí fẹ́ ìyá daddy ẹni yẹn. Ok, he was happy. Nígbà tó máa mú ìyàwó dé, ó dì lọ́wọ́ mú bọ́kàdá ṣe gbé bọ́ọ̀lẹ̀, ìyàwó náà mú bí ọbẹ̀ ṣe báyìí, ọbẹ̀ ṣe báyìí, ó wá mú jòkó. Wọ́n ní daddy, Gladys ti wà ń pálọ̀. Nígbà wo ló kọjá? Lòun ti mú wọlé. Kí ló ṣe é? Ó ní kò ríran daddy, but òun ló ní school àwọn afọ́jú, òun ló máa gba first. Ok sir, ṣé o lè fẹ́ yẹn fún ọmọ àkọ́bí? It's just as somebody who go to mosque, who go to Pentecostal church, is like a blind man who is walking in the wilderness.
In the wilderness.
Ó ní àwa ní ó ní Mark 13, Matthew 13 from verse 6, 17, 18, ó ní àwa ní a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Ó ní àwọn kan wà wọ̀n fún wọn. Then tó bá wọ̀ wọ́n tó wà ní ìwé Genesis, Deuteronomy 8:18, ó ní, "I'm going to raise a prophet amongst you. Whatever he does says, listen. And if the message he do tell you don't never come to pass, it become wrong. Because me, God, I don't make mistake." Then again in the book of Genesis 29:29, he said the hidden thing nínú ayé tí yóò fúnra ẹ̀ mọ̀, only belongs to God. Ó ní then Olúwa nìkan ló lè rán wòlíì láti fi hàn yín. Then Amos 3 from verse 6 to 14, only can God do anything without telling a prophet? Only no. That was a deal between prophet and God. Then when you look at all the miracles that happened in Old Testament and New Testament, it's about the prophecy. Then when you go down, down there in the book of 1 Samuel 8, 9, 10, 1 Samuel 1, verse 10. In 1 Samuel 1, verse 10, only kí Anna kó má lòun fẹ́ lọ sí Sílò. But ẹ̀mí Mímọ́ sọ fún Anna pé you have to go. This is your last Silo to have the breakthrough. Then I'm getting to the place, then he now do tell him, I tell her, "Hey, Anna, you are here, but àti ní kò má wá." Then Eli wá ló ń jẹnu wúyẹ́wúyẹ́, wọ́n ló dàbí kó ti mutí yó. So pàdé lẹ̀ máa yá, ó ní òun ò mutí yó. Ó ní òun ti dá májẹ̀mú fọ́lọ́run sí. Gbogbo àdúrà tó ń gbà kò fi májẹ̀mú sí. Ọdún tó fi májẹ̀mú sí, ọdún yẹn ló lóyún. Ó ní ọmọkọ́mọ tó bá jáde lábẹ́ òun, ó lóun máa gbé padà láti wá ṣiṣẹ́ Olúwa.
To come and work with this prophet.
Ìyẹn ẹ̀jẹ̀.
Prophet Eli, yes, because he will be helping the church. Then the Lord now approved. Then nígbà tó ọmọ ti tó ti rìn, tó ti kúrò ní ọmú, tó ti ṣe gbogbo ẹ̀, ó láti gbé ọmọ yẹn gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tó jẹ́. That's the book of Proverbs 5, Proverbs 6. Ó ní má ṣe sọ pé ó ṣèṣì. Àwọn míì wọ gbèsè lẹ́nu, wọn wọ wàhálà ayé wọn tí wọ́n lè kúrò láyé láyé nítorí ẹ̀jẹ̀ jíjẹ́. Torí Ọlọ́run ò fi ẹ̀jẹ̀ ṣeré. Tó bá ti jẹ́jẹ́, make sure kò san. Tó bá san, àwọn tẹ̀. So automatically, nígbà tó wáyá, I'm coming to your question. These are people who find breakthrough nínú ètò. Then nígbà tó dẹ̀ tó wáyá, nígbà tó máa fi tún kúrò mbẹ̀, 1 Samuel 3, 4, 5, Samuel ti dàgbà nílé Eli, Olúwa ti gbàgbára fún. Lẹ́yìn tó gbàgbára fún tán, ó ń gbé pẹ̀lú Eli, torí òun ló máa sọ, òun ló máa sọ sí, òun ló máa sọ sí Eli. But Eli misbehave. But ó misbehave, Hophni and Phinehas tí wọ́n misbehave, tó ń jẹ́ pé ọmọ jákujàku, they die with their father. When they heard that the Ark of the Covenant has been taken away from them, the father fell back and he died. Then from there, in 1 Samuel 9, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù Sọ́ọ̀lù ọmọ Kíṣì, ó ní àti rí. Ó ní kó máa bọ̀ ní yàrá òkè, nítorí pé a ó ṣe ètò lálẹ́ yìí. Ètò tó máa ṣe lálẹ́ yìí ni pé wọ́n pa ẹran, wọ́n dẹ̀ ṣe feast. Nígbà tó máa fi ṣe feast yẹn tán, wọ́n náà máa wọ́n á gbé igẹ̀ fífi igẹ̀ ọwọ́ ẹran yẹn, wọ́n gbé fún Saul. Ó ní, "Why do you give me the leg, the front leg?" Ó ní, "Don't you know they are the king of Israel? You are now the next king. The camel that got missing was not natural. It's because the Lord want to arrest your mind." So gbogbo àwọn èèyàn wọ́n wò wá lókèrè lọ́dún yìí ń sìn nínú ìjọ yìí, àwọn 10 ti lọ lóyìnbó, àbí kò yẹ ń sìn? Wọ́n ti jíṣẹ́, wọ́n ti sọ gbogbo àti ṣe ìyẹn dé lẹ́yìn tíjọ lè fún lówó nú àti fún wọn lówó, wọ́n ti lọ. Lẹ́nu tó náà kẹ̀rẹ́ tó bá wà àwọn obìnrin sìn, tíyàwó ẹ̀ ò bá múra jáde kúrò lójú ẹ nílé, tó bá bá pàdé ní party, ó ti lè dàbí ìgúnnukó. Eyelashes, eye monkey, eye shadow, eye gbogbo ẹ̀ bálabàlá bólóbó lóko tí ẹ mọ̀. Òun nìkan ló access ara ẹ̀, ó tẹ̀ lámọ́tà bẹ́ẹ̀. Ẹni tó tẹ̀ ṣe make up yóò ní mọ́tò, ó dábúlẹ̀ ẹgbàá òjò bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí lá lipstick. Ètò náà ní gbogbo ẹ̀rọ ṣe rí. Wọ́n kàn ní wọ́n hate wa with passion ní kò sí mọ́tò wà ní ìbínú ni.
Ìyẹn ìjọ aláṣọ funfun.
Ìyá àtẹ̀ ń ṣoríire lọ bẹ́ẹ̀.
Àwọn kan ti rí bí ẹbọ wọn ní.
Ilé kò sẹ́bọ̀ àbá, àwọn náà ń gbẹ́bọ síwájú lọ́nà àárọ̀ nígbà tí ìyàwó ẹ̀ bu rice fún ẹ, tó bu gbẹ̀gìrì lórí ẹ̀, tó bẹ ewédú lé lórí ẹ̀, tó kẹ́ran mẹ́rin sí àtẹjá, ó ti gbẹ́bọ síwájú ẹ̀.
Ẹbọ ni.
Ó ti gbẹ́bọ láàárọ̀ kó tó jáde, ó ti gbà tó kẹ́rí. Tó bá dẹ̀ wá jí dẹ́ta tó dénú mọ́ọ̀lẹ̀ Oṣòdì wá ti sùn lọ kẹ́rí ká tó dábúlẹ̀ gbà. Ó ti gbẹ́bọ mi láàárọ̀, kì í ṣe bọ àwọn lórí bẹ́ẹ̀. Ó ní ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè lékún lọ, ẹ̀jẹ̀ àgùntàn kò lè gbanilà. That's what he said. Then nígbà tó tún ṣe rice àtẹ̀wà, tó tún wá tún ló fi salad lé lórí, tó tún kéwé ewé tewúrẹ́ ń jẹ tútù, tó tún kò lè lórí, ẹ̀bọ míì tún ní in another dimension America. Ẹ̀dẹ̀ ń jẹ́ gbàrà ẹ̀ làwọn bàlà àníṣe láì kẹ̀dá lè kí ló ṣe sí bẹ́ẹ̀ tó mọ́. Ó ní tó ń bá pè é pé kó máa bọ̀ lórí òkè, kó máa bọ̀ ní pẹ̀tẹ́lẹ̀ mọ́. Ọba Saudi Arabia tó ń sáré fi jẹ yìí, prince yìí, òun ló pa journalist yẹn lọ́jọ́ tó ń fi sí wẹ́wẹ́. Ó pa wọn, kò ṣẹkọ̀, ó pa wọn gé sí wẹ́wẹ́. Ó lè lọ wá kán fọ́tò ẹ̀ jáde, òun ló àríyìn. Lẹ́yìn nígbà tó rí pé tọ́wọ́ Amẹ́ríkà bá tẹ̀ ọ́n pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, ó sáré di pé ọba Saudi. Ẹjọ́ sá, Ọlọ́run wo ló fẹ́ wà nínú ààfin nínú ààfin àgbà ní thou shall not kill? Ẹ̀dẹ̀ tó ara ticket, ẹlẹ́lọ múra, ẹlẹ́lọ sídíkà, ẹlẹ́lọ fúnra, ẹlọ dúpẹ́, ẹlọ lesser hajj, upper hajj àti middle hajj. Kí ló wà nínú ibi lọ́lọ́run wà? Ó ní mo wà lẹ́nu ọ̀nà, mọ́ ń kanlẹ̀kùn. Ó ní tó bá ṣí. Àìmọye àwọn olówó tí ò wọ plane ní Nàìjíríà, wọ́n dẹ̀ rán àwọn ẹ̀ lọ lóyìnbó lọ́kọ̀jà lọ pẹ̀lú trust, torí ọkàn wọn ò fẹ́ wọ plane, torí ẹ̀rù ń bà wọ́n bóyá kó má jà. So gbogbo wọn kò sí. Tó bá wo Jerusalem, tó bá dé Jerusalem, tó bá lọ, tó bá máa padà, kò sẹ́ni tó lè fún ẹ lóúnjẹ ọ̀fẹ́ ní Jerusalem láyé. Kò sóúnjẹ ọ̀fẹ́ mẹ́. Wọn ò tẹ̀ ní fi Bíbélì táyé lọ́rẹ́. Gbogbo wọ́n dájú ju obìnrin tí ọkọ ẹ̀ kú sójú ogun.
Ilẹ̀ mímọ́ ni sà.
Níbo lọ ilẹ̀ yàrá mi, ilẹ̀ mímọ́ náà ni. Gbogbo ibi tá a bá dúró sí nílẹ̀ Ọ̀wọ̀ jìbìtì.